Ẹ sáré kàbàkàbà, ẹ sáré kòbòkòbò, ẹ sáré, ẹ ké, ẹ ní rẹ́yìn, ẹ ní rí èèyàn rẹ̀yìn lẹ́kún. Ó dáa, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share, ẹ̀yin ọmọ aládé, ẹ bá mi share ẹ̀.
Ọjọ́ tán bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression, ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ nípa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bọ́n ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. I appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pè Kwara, wọ́n pè ní West Central State. West ni wọ́n pè Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn ò ní gbà, pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn láwọn yóò ní gbà kó jẹ́ North, ẹ ní pè ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger, wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí tó máa ń ṣe meeting. Kò lè wọ bàtà, ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà tẹ́tẹ́lẹ̀, wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣe rí, mo dé Government House ní last Saturday. Ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé Government House ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the Government House Ìlọrin sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn?
Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to end, I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá. Southwest ni Dangote, southwest ni gbogbo wọn. Southwest wọn ò ṣe kó company wọn lọ sí north because there is no buying power tó lè ṣe. Ibi nìkan ni, because àwa la lómi. Owó àbú náà fi ń ṣàbú lálejò. 10,000 cows, 10,000 cows ni wọ́n ń pa ní southwest every day. 10,000 cows, and that is a conservative estimate, very, very conservative. Kí ni mo mean by that? Ilẹ̀ tẹ́ ń pa wá fún màálù yín tí ẹ̀ kì í jẹ, ìbílẹ̀ ń kó wọn wá ká jẹ. Ǹjẹ́ ẹ mọye Yorùbá tó ń kú of colon cancer torí pà ń jẹ màálù? Ǹjẹ́ ẹ mọye Yorùbá tó ń kú of every Saturday tá à ń ṣe party, tá à ń gbá àwọn èèyàn sí, tá à dẹ̀ ń pa màálù, tá à dẹ̀ ń jẹ màálù? Ẹ jọ, ẹ jọ, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká jẹ màálù mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ by boycotting pé èmi ò ní jẹ màálù, mi ò ní jẹ màálù, màá jẹ ewúrẹ́, màá jẹ nǹkan mi. I will not support your business that is targeted at exterminating me with my own money. Ẹ má tá a bá jẹ màálù, tí Yorùbá bá láwọn ò jẹ màálù mọ́, they will go bankrupt because wọn ò ní jẹ. Let us do what we can do as an individual. Ẹ torí Olódùmarè, ẹ torí àwọn ọmọ yín tó ń bọ̀, ẹ torí ọjọ́ iwájú, ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù tó ń pa lágége, tó ń pa lẹ́yìn ìgbà. Ẹ jẹ́ kán jẹ fúnra wọn. When they feel that they have no money coming from you, you've made a statement. You have made a clear statement. Ẹ jọ, mo take time ni, mo sọ from my heart ni, mo sọ from my heart ni. Ẹ jọ, ẹ jẹ́ ká support àwọn brothers wa ní Kogi, ní Kwara, because border wa nìyẹn. Ìlú mi sí Òmùwò is 20 something kilometres. Ìlú mother mi, Ìyàmóye àti Òmùwò, line kan lásán ló yà wọ́n. Tọ́n bá ti wọ̀ wá, wọ́n ti wọ̀ wá ń bẹ̀ yẹn, wọ́n ti wọ̀ yín. Ẹ má jẹ́ ká separate ara wa. À ń sara òkè, à ń sara àṣàlẹ̀, ìkànnì wa. Ẹ má jẹ́ ká separate ara wa. Òyìnbó ló separate wa fún àwọn Fúlàní kí population wọn lè wà enlarge, because they were foreseeing that they needed that to control Nigeria. Mi ń ṣara òkè, mi ń ṣara Haúsá o. Yorùbá paraku ni mí. Kò sí yàtọ̀ láàrin èmi àti ẹ̀. Bàbá kan, ìyá kan ló bí wa. Tẹ́ ẹ bá dáadáa wa, ó ń bọ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Ṣàgámù, wọ́n ti wọlé ní ọ̀nà Badagry, wọ́n ti wọlé, wọ́n ti wọ everything, wọ́n ń bọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I thank you very much for inviting.
Wọ́n ti wọlé. Ó ní wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Badagry, wọ́n ti wọlé káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ti wọlé. Ẹ má jẹ́ á jẹ màlúù mọ́, ọmọ aládé. Ẹ má ya ara wa sọ́tọ̀ nítorí pé ìkan ni wá. Ẹ support wa ní Kwara, ẹ support wa ní Kogi. A kì í ṣe Fúlàní, Yorùbá pọ́nbélé ni wá. Ẹ má dá wa dá, ọmọ káàárọ̀ oòjíire, kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Tó bá ti lè mú tí wọ́n wọ Òmù Àrán, tí wọ́n wọ ìlú bàbá mi, wọ́n ti wọlé Yorùbá nìyẹn. Ẹ dìde, ẹ̀yin ọmọ aládé, ẹ má jẹ́ á jẹ màlúù wọn mọ́. Bàbá yìí ó fẹ́ẹ́ lè bú sẹ́kún ìpè lówó òun tó fi ra màlúù, ṣùgbọ́n màlúù ilẹ̀ torí ẹ torí màlúù yìí ń pa wá kẹ́ ẹ bá lè gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń da màlúù yìí, ẹ kì í jẹ́ ẹ̀. Tẹ́ bá rí fídíò kan tó wà lọ́wọ́ mi, tẹ́ bá rí bí Fúlàní yẹn ṣe ń kó ìbásùn fún màlúù, ó da dùbúlẹ̀ gidi ni o. Ṣé àwọn eléyìí tá a tiẹ̀ ṣì rí, wọ́n máa gbé ìjókòó, wọ́n á gun orí ẹ̀. Eléyìí ó da dùbúlẹ̀ bí obìnrin tó ń kó ìbásùn fún màlúù. Ẹni tẹ́ ẹ bá fẹ́ fídíò yẹn, tẹ́ ẹ bá fẹ́ fídíò yẹn, ẹ kọ message mi, màá ju fídíò yẹn fún yín. Ó kó ìbásùn fún gidi tó gbé sùn gidi ni. Tó bá parí ẹ̀ tán, ilẹ̀ ẹ̀yìn òun náà lẹ́tún máa jẹ́. Ó ń fa cancer, ó ń fa gbogbo nǹkan. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ ńgbà tí bàbá yìí wá sọ pé má jẹ́ àjẹ màlúù mọ́, ọkọ̀ mi lọ sọ́dọ̀ àwọn alápàtà nílùú Èkó káàkiri bẹ́ẹ̀ yẹn tó ń pa màlúù, tó yẹ pé iṣẹ́ wọn nìyẹn lójoojúmọ́. Wọn á kọ̀ yín mú sí bàbá yẹn ni pé ó fẹ́ bà ayé wa jẹ́. Ẹ̀yin èèyàn mi, àní Nàìjíríà ò work, kò sí nǹkan kan tó lè work nínú Nàìjíríà. Ẹ má jẹ́ àjẹ màlúù mọ́, àwọn kan sì máa yín mú ni pé orí ọ̀dẹ̀, ó fẹ́ bà ayé wa jẹ́, ká má jẹ kílẹ̀. Ṣé o ti níṣẹ́ tó fẹ́ fún wa? Ṣé o ti níṣẹ́ tó fẹ́ fún wa? Yorùbá nínú Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, wọn ò ní fẹ́ gbọ́, wọn ò ní fẹ́ gbà, because kò sọ́nà míì. Wọ́n ti rò pé ọ̀nà kan ṣoṣo yìí rèé. Bẹ̀tẹ̀ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí wọ́n fi màlúù ń pa pẹ̀lú cancer. Ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tá jáwé tí ewé ò ní jẹ́, oògùn ara ẹ̀gọ́ tá dójú ìjà, tá ṣe kú ẹ́, tá ṣe tú ẹ́, torí ó ti jẹran màlúù tó dàtọ̀ sí. Bẹ̀rẹ̀ fídíò kan tó wà lọ́wọ́ wọn ní tíra tó kó jáde nínú màlúù, ó ga gègèlè báyìí, tíra kìkì tíra tí wọ́n kó jáde nínú màlúù. Ẹ̀yin èèyàn mi, síbẹ̀síbẹ̀ òun náà, àwọn ọmọ káàárọ̀ oòjíire, party èní Saturday báyìí, ẹ lọ Ìbàdàn, ẹ̀ka party, ẹ̀ka party tó 50 láwọn 50 party tó wọ́n ṣe ní Ìbàdàn yẹn, ẹ lọ wò wọ́n, kìkì màlúù ni wọ́n ń jẹ, kìkì màlúù ni. Owó iná dẹ̀ ń lò láti máa fi ra gbogbo nǹkan tí wọ́n ń lò láti fi gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ rí i pé ọ̀rọ̀ bọ́ lẹ́nu bàbá yẹn, ọ̀rọ̀ bọ́ lẹ́nu ẹ̀. Ó sọ, ó tún fẹ́ máa sunkún pé èmi ò ní jẹ màlúù mọ́ sẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀ tó pé èmi ò ní jẹ màlúù mọ́, púpọ̀ nínú wọn á rí inú wọn tá máa yín mú. Ìwọ kẹ̀, ìwọ bẹ́nu ẹ sọ̀rùn, màlúù wo ni wọn ní jẹ? Ṣó ti níṣẹ́ míì tó pèsè sílẹ̀ fún wa ni? Olóṣèlú tí mo lọ pè mí, ó ní ó láròlé, ó ní ṣó rẹ́dìtì tó work nílùú ìṣá? Mo ní kò sí. Ó ṣe mo tún lérò pé ìkọ̀kọ̀ tún lè work ní orílẹ̀-èdè Nàìjíríà? Mo ní rárá. Ó láwọn tó gbà bẹ́ẹ̀, wọ́n ń tanra wọn ni, tí wọ́n believe pé nǹkan lè ṣiṣẹ́ fún ẹ̀yin, fún ìgbáyé gbádùn ara yín ni o, pé nǹkan kan lè work dáadáa tẹ́lẹ̀ pé ah, eléyìí ṣiṣẹ́. Ó ní kò sí. Ó láwọn tó ń retí ẹ̀, ó ní wọ́n ń tanra wọn ni. Òun la ṣe ń sọ yín jí, òun la ṣe ń sọ fún yín pé kò tí ì pẹ́ jù, ẹja fọwọ́sowọ́pọ̀, pé kò tí ì pẹ́ jù, ẹja rìn nínú ìlànà pé a ò ṣe mọ́. Irú màálù tó pé kí tí bàbá yìí fẹ́ sunkún pé kó máa jẹ yìí báyìí, òfo bá ń tẹ́ ni, kò lè ṣẹlẹ̀. Bá a pariwo ẹ̀dọ́lá mẹ́ta, ẹ lọ ibi tó ti pa màálù sí, ẹ rí wọn bá ṣe ń dúbù màálù lọ lọ́wọ́, tó ń ṣe everything lọ lọ́wọ́, tí gbogbo ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. Ìkan nínú wọn ń wá bọ̀dì ń sè, tó ń wá ìfun ẹran, tó ń wá tinú ẹran ń sè. Mo ṣe bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ kọ̀ gbé kámẹ́rà kẹ gbogbo ibi tó ti gbogbo odò ẹran, ẹ lọ wo bẹ̀, ẹ rí gbogbo àwọn màálù tó máa dá dùbúlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń pa lọ́wọ́ lé ní Saturday. So ẹni tí ò lè work, ẹ má jà tọra wa nọ́tàn tí tá a bá gbára wa lẹ̀, tí Oòduà Nation dé, tí ìjọba pàṣẹ pé ó dáa o, a fẹ́ màálù láti ilẹ̀ Haúsá mọ́, ẹ má kó wa màálù yín wọlé mọ́.
Bóyá àwa máa travel wá sí àwọn ìlú mìíràn tí wọ́n ti ń ta màálù, tá a máa wá lọ import ẹ̀ wọlé, tá a máa kó fáwọn tó máa máa sìn, tá a máa wá kó, tá a kọ́kọ́ máa import màálù láti àwọn ìlú tá a mọ̀ pé ìyà ò jẹ wọ́n, gbogbo kan wọ́n lọ níbẹ̀. Bí irú South Africa ń sìn, wọ́n lè import ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní kan fi gbogbo ti Fúlàní lẹ̀. Ẹ̀yẹn orílẹ̀-èdè yẹn, àmọ́ pé orílẹ̀-èdè wa ni ó máa work bẹ̀ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní Nàìjíríà. Ṣáwọn tó ń tilẹ̀kùn mọ́ rice gan pé kí rice má wọlé, àbí àwọn gan tó yẹ pé kò wọn ò dá ṣe nǹkan kan láàyè, kò ságbẹ̀, kò sẹ́ gbogbo nǹkan wọn ń sìn kò jọjúmọ́. Ṣáwọn ló wá sọ pé màálùú tó yẹ pé fúlù òun náà ibi tó kẹ máa wo ìyà tó fi jẹ wọn o. Ìlú tó ti tó yẹ pé màálùú yapa síbẹ̀, wọn ọ̀tọ̀ ẹni tó lè provide milk o, milk pé wọ́n gbé milk, ìgbàgbé milk alágolo kọ́ pé Nàìjíríà náà ti ń ṣe, kò sí o. Wọ́n import milk wọlé ni o, kẹba lè wo bó ṣe ń lọ. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ màlúù mọ́, ẹ má jẹ màlúù mọ́. Ẹ̀yin kì í ṣọ èmi ṣe rí nǹkan mi wà tó yẹ pé tèmi fúnra mi bá rí, mo máa mọ̀ pé eléyìí ò lè work. Ẹ bá pariwo ẹ̀dọ̀lá mẹ́ta, kò lè work. Èmi ò bá wọn, mi ì bá wọn ṣiṣẹ́ lórí ìyẹn. Bẹ̀ẹ́ lè tẹ́ ẹ rí tí mo tẹ̀sán mọ́ yìí lórí ọ̀rọ̀ Oòduà Nation, mo rí pé ó máa work nítorí pé Olódùmarè ló gbé lẹ̀. Òun là dẹ̀ ṣe gbọ́, òun là ṣe sí mi because a mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ó máa wáyé ṣáá ni. Ìyẹn tẹ́ wíwáyé yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀, ó lè pẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ó lè tètè yá. So but àwa máa máa sọ́nà ní kókó má jẹ màlúù mọ́, ṣùgbọ́n ẹ lọ odò ẹran, ẹ rí wọn, wọ́n yapa síbẹ̀ tó ń pẹran lọ́wọ́ lọ́tàn títí àwa ìbájọ dìde, tá a jọ fọwọ́sowọ́pọ̀ pé náà sí o, a jẹ màlúù mọ́, ẹ má kó màlúù wọ orílẹ̀-èdè wa mọ́. Àwọn ìjọba wa lè ṣe because gbogbo àwọn tó fẹ́ túlù ṣe ń sìn, wọ́n ti rí gbogbo nǹkan tó fìyà ń jẹ yín. Oòduà Nation tó fẹ́ wọlé sí, ó ti rí ìṣubú, ó ti rí gbogbo ìyà, ó ti rí gbogbo nǹkan, gbogbo ẹ̀ ló dẹ̀ wá láti túnṣe. Àwọn ló lè pàṣẹ yẹn kí àṣẹ yẹn múlẹ̀, kì í ṣe inú Nàìjíríà tá a wà yìí. Àwọn èèyàn á sì máa jẹ màlúù, wọn á dẹ̀ sì máa kú lọ. Àwọn èèyàn á sì máa kú lọ ní Fúlàní á sì máa ta màlúù lọ, wọ́n sì máa ta màlúù lọ. Ṣé àwọn tó tiẹ̀ sọ nínú ilé ìgbìmọ̀ ní Aso Rock wọn pé màlúù ní first citizen, ẹ̀yin lẹ tẹ̀lé pé màlúù yẹn o, first citizen ní ibi tó bá dẹ̀ wù wọ́n náà lè rìn lọ. Ṣé ibẹ̀lẹ̀ tí máa sọ pé kí wọ́n má kọ́ má jẹ màlúù? Àní tẹ́ bá rí fídíò tó wà lọ́wọ́ mi, ó da dùbúlẹ̀ báyìí bí obìnrin tó ń kó bá sùn bó gidi gan ni. Fídíò yẹn wà, tẹ́ bá fẹ́ wọ, ẹ lè message mi, màá fún yín, ẹ̀rù á bà yín. Bóyá àwọn tó ń jẹ màlúù yẹn, tó bá send ẹ̀ sí wọn tó ń fọ́n kiri, bóyá ẹ̀rù á bà wọ́n, wọ́n á lè sọ pé lóòótọ́ lódodo. Kì í ṣe pé báyà lè ṣe é, ṣùgbọ́n ó kọ̀ difficult ni o, because àwọn tó ń ṣe yẹn, wọ́n á wò pé ṣe níṣẹ́ míì fún wọn ni nítorí fi tẹ́lòmíì fi ń bọ́yà bọ́yàwó bọ́ gbogbo ẹ̀ nìyẹn, odò ẹran. So ẹ̀yin èèyàn wa, ẹja fọwọ́sowọ́pọ̀ ká gbé Oòduà Nation yìí lárugẹ, ká ẹja fọwọ́sowọ́pọ̀ ká kúrò ní ìdè rádaràda wọ̀nyí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Adé ilẹ̀ lérí wa o. Ẹ̀yin ọmọ aládé, a ò ní rí ètò yìí, a ò ní rí jù báyìí lọ. A máa mú ètò yìí wá sí ìpamọ́. Àrólé Odùduwà, mo rí yín bẹ́ẹ̀ o. Waris Jinadu, bàbá, mo rí yín o. Lẹ́ẹ̀kan sí, bàbá wa, màmá bàbá wa Ọláyọmí Kóìkì, brọ́dà wa, ìyá brọ́dà wa Ọláyọmí Kóìkì, àlàáfíà ara kó máa jẹ́ tìyín o lágbára Elédùà. Àlàáfíà ara kó máa jẹ́ tìyín, k'Olódùmarè kó wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ nínú Oòduà Nation, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ẹ ní ẹ fẹ́ máa dalẹ̀ wa pé tá a bá gbé ẹ fẹ́ máa fà á wálẹ̀, Olódùmarè á ṣe ìdájọ́ fún gbogbo yín o. Mo dẹ̀ tún fẹ́ rọ̀ yín wípé kẹ́ ẹ rántí ọjọ́ ọ̀la, ẹ rántí ọjọ́ ọ̀la. Ẹ ti ń gba èpè ń sìn, àwọn àrọ́mọdọ́mọ wa tún máa gbé yín gẹ̀gún bẹ́ẹ̀ tí ẹ ti kú kẹ́ ẹ ti lọ, wọ́n tún máa ṣẹ́ èpè fún yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. Ẹ lọ jáwọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fún Oòduà Nation, ẹ lọ jáwọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà pé ẹ múṣẹ́ lẹ̀, múṣẹ́ ní báyìí lẹ̀, múṣẹ́ ilé ilẹ̀ méjì, gbogbo yín, gbogbo yín, Ọlọ́run máa fìyà jẹ yín o. Gbogbo yín la dẹ̀ mọ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la yín òun lẹ̀ ń bàjẹ́ o. Ó ń yí àwọn Sanwó-Olú ń sìn náà fi sọ pé tí coup tó tí wọ́n fẹ́ ṣe fún Tinubu tó bá happen, kí báwo ló ṣe máa jẹ́ fún tiwọn? Báwo láyé wọn ṣe fẹ́ rí? Ẹ rò pé wọ́n já sí wọn ronú ni. Ẹ̀yin náà ẹ lọ ronú o pé bí Oòduà Nation bá dé, ìrọ̀rùn ló máa jẹ́ fún tẹrú tọmọ o. Everybody máa gbádùn ni, àní jẹ̀jẹ̀kújẹ mọ́. Àwọn àgbẹ̀ wa máa padà sóko, àwọn ìyá wa wọ́n máa gba owó oṣù lọ́wọ́ ìjọba, àwọn àgbẹ̀ á kó tractor fún wọn, gbogbo ojú ọ̀nà wa máa dán gbinrin ni, iná máa wà, iṣẹ́ máa wà. Wọ́n á fẹ́ lòmíì ní visa UK, ó máa gbọ́n mú pò òun lọ pé inú òtútù yẹn, kí lòun fẹ́ lọ ṣe, kí lòun ṣẹ̀ ń wá lọ? O ti ní mọ́tò, o ti kọ́lé, o ti ní everything. At the age of 20 years, 30 years, o ti at the age of 30 years, o ti ní gbogbo nǹkan tán. Ẹ lọ wọ́n nílùú òyìnbó, ọmọ 25 years ti kọ́lé tó ti ń live large. So ẹ̀yin èèyàn wa, ẹ já fọwọ́sowọ́pọ̀ o. Ẹ̀yin alábọ̀dé, ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Ẹ̀yin èèyàn mi, happy new month, a kú oṣù tuntun, oṣù ayọ̀, oṣù alálùbáríkà lóṣù yìí máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. A ní kú ní rèwerèwe, àdàgbà dògbó. Gbogbo iṣẹ́ ọwọ́ wa nílé ayé lolódùmarè máa san fún wa nínú ìrìn àjò ìjàngbara. Olódùmarè á san fún wa o gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Àwa ní dánìkan jẹ́, à jẹ́ tọmọtọmọ lágbára Elédùmarè, lágbára dẹ́dà ṣẹ̀dá. Àní kú sọ́nà bí èéfín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ọdún súnmọ́ wa, súnmọ́dún, lágbára Elédùmarè, ara rẹ̀ la fi máa ṣọdún o lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí, a ò ní rí jù báyìí lọ. Ẹ bá mi máa pín, ẹ bá mi share fúnnílé, ẹ bá mi share fàlejò wípé Nàìjíríà ẹkùn ọkọ̀ Fúlàní. Bàbá Olódùmarè á wà pẹ̀lú yín o. Adé ilẹ̀ lérí wa bàbá. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, àwa náà la máa borí wọn o láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín o. Ẹ ṣeun o. Happy new month, ẹ̀yin èèyàn mi. Ní fídíò kan tí mò ń wá tí mo fẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Kẹ́ ẹ ní wonderful day. Ó dàbọ̀. Bye bye, bye bye. Ẹ ṣeun.
Ọjọ́ tán bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression. Ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ pa ẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bọ́n ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. I appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pe Kwara, wọ́n pè ní West Central State. West ni wọ́n pè ó, Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn ò ní gbà, pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn yóò ní gbà kó jẹ́ North.
Ẹ ní pè ní north. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger. Wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí. Tó máa ń ṣe meeting, kò lè wọ bàtà. Ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà tẹ́ẹ̀tẹ́lẹ̀, wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ níbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣe rí, mo dé government house ní last Saturday. Ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé government house ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the government house Ìlọrin sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá. Southwest ni Dangote, southwest, gbogbo wọn southwest. Wọn ò ṣe kó company wọn lọ sí north because there is no buying power tó lè ṣe. Ibi nìkan ni, because àwa la lómi. Owó àbú náà fi ń ṣàbú lálejò. 10,000 cows, 10,000 cows ni wọ́n ń pa ní southwest every day. 10,000 cows, and that is a conservative estimate, very, very conservative. Kí ni mo mean by that? Ilẹ̀ tẹ́ ń pa wá fún màálù yín tí ẹ̀ kì í jẹ, ìbílẹ̀ ń kó wọn wá ká jẹ. Ǹjẹ́ ẹ mọ iye Yorùbá tó ń kú of colon cancer torí pà ń jẹ màálù? Ǹjẹ́ ẹ mọ iye Yorùbá tó ń kú of every Saturday tá à ń ṣe party, tá à ń gbá àwọn èèyàn sí, tá a dẹ̀ ń pa màálù, tá a dẹ̀ ń jẹ màálù? Ẹ jọ, Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká jẹ màlúù mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ by boycotting pé èmi ò ní jẹ màlúù, mi ò ní jẹ màlúù, màá jẹ ewúrẹ́, màá jẹ nǹkan mi. I will not support your business that is targeted at exterminating me with my own money. Ẹ má tá a bá jẹ màlúù, tí Yorùbá bá láwọn ò jẹ màlúù mọ́, they will go bankrupt because wọn ò ní jẹ. Let us do what we can do as an individual. Ẹ torí Olódùmarè, ẹ torí àwọn ọmọ yín tó ń bọ̀, ẹ torí ọjọ́ iwájú, ẹ má jẹ màlúù, ẹ má jẹ màlúù tó ń pa lágége, tó ń pa lẹ́yìn ìgbà. Ẹ jẹ́ kán jẹ fúnra wọn. When they feel that they have no money coming from you, you've made a statement. You have made a clear statement. Ẹ jọ̀ọ́, mo take time ni, mo sọ from my heart ni, mo sọ from my heart ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support àwọn brothers wa ní Kogi, ní Kwara, because border wa nìyẹn. Ìlú mi sí Òmùwò is 20 something kilometres. Ìlú mother mi, Ìyàmóye àti Òmùwò, line kan lásán ló yà wọ́n. Tọ́n bá ti wọ̀ wá, wọ́n ti wọ̀ wá ńbẹ̀ yẹn, wọ́n ti wọ̀ yín. Ẹ má jẹ́ ká separate ara wa. À ń ṣara òkè, à ń ṣara àṣàlẹ̀, ìkan ni wá. Ẹ má jẹ́ ká separate ara wa. Òyìnbó ló separate wa fún àwọn Fúlàní kí population wọn lè wà enlarge, because they were foreseeing that they needed that to control Nigeria. Mi ń ṣara òkè, mi ń ṣara Haúsá o. Yorùbá paraku ni mí. Kò sí yàtọ̀ láàrin èmi àti ẹ̀. Bàbá kan, ìyá kan ló bí wa. Tẹ́ ẹ bá dáadáa wa, ó ń bọ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Ṣàgámù, wọ́n ti wọlé ní ọ̀nà Badagry, wọ́n ti wọlé, wọ́n ti wọ everything, wọ́n ń bọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́.
This country belongs to all of us. And the federal government, the presidency must act fast because time is going. From north, west, northeast, north central, southwest, southeast, south south, there is general insecurity. And this is being propelled by herdsmen. I want to repeat again. I have made it a petition to the presidency and to all security agencies before that if they want peace, Miyetti Allah must be arrested. These are people who have owned up. They have taken responsibility that they have killed, they maim, they rape, and do all sorts of atrocities. And yet their leadership is in Abuja, and nobody is confronting them. And until these people are arrested, when I talk, I was being castigated. I was being vilified. Nothing bad that was not said against me. I am this and that. But the reality is here. It is not just happening to Benue State today. It is happening to the entire country. Why is the federal government being silent about this Fulani men? When will the federal government come out and criticize and arrest herdsmen carrying AK-47? When are they going to do that? Are we second citizens in this country? What gives Fulani man superior to any other person, to a Tiv man? I am not their slave. A Benue man is not a slave to any Fulani man in this country. And so federal government must do this. At a point in time, the federal government came out with a policy through the police that even those with licensed Dane guns, double barrel and pump action should surrender to police. How many times have the presidency come out to condemn that Fulani men are carrying AK-47 all over the place? This is not correct. We stand for justice, equity, and fairness. Whatever is happening to a Fulani man should also happen to any other person. That was why I called the federal government to license me and many others to have guns.
To have AK-47 too, because if I have my AK-47, a Fulani man is coming there, he knows that I have and he has. Then we can fight each other. But you can't disarm me and arm a Fulani man. This is the point. So this is not right. The federal government is biased, it's unfair. The failure in security is caused by federal government. This question of arresting those who oppose to Fulani men. I also heard about the press statement issued by the presidency when the governor of Ondo issued a 7-day ultimatum that the Fulani should leave the forest. The presidency came out swiftly and said that it is wrong for him to say that. But when people are killed in Benue, killed in Ondo, killed in Ekiti, killed in Taraba, killed in Jigawa, killed in Zamfara, killed in all these places by these herdsmen, and they come out. There is one Fulani social cultural organization called FUNAM, who came out and claimed responsibility and said that they are going to do more. They will mobilize Fulanis from all over the place to come and take over Nigeria, that it is their ancestral land. Presidency did not say anything. But they quickly ordered the arrest of an activist who stood up to speak and to work against his people. What else will you do? When you see your people being killed, you see your people's farm being razed down, being eaten off by herdsmen, what else will you do as a patriotic person of that community? What else will you do? It's just the same thing. The World Terrorist Index have described Fulani as the fourth terrorist group in the world. But up to today, they have not cared, the federal government have not cared to declare herdsmen as terrorist organization. And they have gone further to form Miyetti Allah, Cattle Hore, Miyetti Allah, Cattle Breeders, Miyetti Allah, this one, Funam, that one. And federal government is romancing with them. And federal government comes out to defend them. Anything time something happens to them. But when they cause pains in the lives of other people, federal government will keep quiet. Federal government have gone ahead to ban IPOB. Why can't they ban? What did IPOB do that they went ahead and banned them? This one that Fulanis are taking over everywhere under the watch of the presidency, and they're not saying anything. What is the meaning of that? What are they trying to say? When you talk, they will come after you. Some people are afraid.